Ti gbóyin dé, ẹjẹ́ àjọ bùjẹ́ ń bẹ̀. Mo gbádùn dé, ẹ̀yin náà ẹ wá pọ́nlá ń bẹ̀. Bàbá Àṣàkẹ́ náà ti break silence. Bàbá Àṣàkẹ́ tún ti sọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ tó ń lọ wípé ìyá Àṣàkẹ́ ṣe gbà, ìyá Àṣàkẹ́ ṣàwo. Àṣàkẹ́ Ọlọ́ládé mi Àṣàkẹ́, ó ṣàtìyẹ yín gbogbo rògbòdìyàn tó ń lọ. Àṣàkẹ́ ò tọ́jú bàbá ẹ̀, Àṣàkẹ́ ò tọ́jú ọmọ ẹ̀ Zinat, Àṣàkẹ́ ò tọ́jú Àdíjà tó jẹ́ baby mama Àṣàkẹ́. Ẹ wò ó, bàbá Àṣàkẹ́ náà ti wá sọ̀rọ̀ síta, ìyá Àṣàkẹ́ náà tó ti fohùn léde. Àwọn méjèèjì ti break silence pátápátá. Wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ síta ayé o, wọ́n ti sọ̀rọ̀ sígboro ayé. Kí ni wọ́n sọ? Ẹ gbọ́ gbogbo ẹ̀ dáadáa nínú fídíò yìí, ẹ farabalẹ̀ gbọ́ dáadáa torí pé mo kó kínní yẹn wá fún yín fún ìgbádùn tiyín, fẹ̀yìn olólùfẹ́ wa nílé ni. Ẹ wo Gist Entertainment ni wọ́n ń pè bí. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ lélẹ́yìí, ẹ kàn click lórí subscribe button. Ẹ má ṣe méní ṣe méjì, ẹ má gọ̀ọ́ra yín rárá. Ẹ kàn ẹ fi rushing click lórí subscribe button, kẹ́ ẹ bá ń like, kẹ́ ẹ bá ń share, kẹ́ ẹ bá ń pín kó délé kó dóko dáadáa, torí ibà méjì kọ́, kẹ́ ẹ bá lè máa jẹ mùkútù oríṣiríṣi ìròyìn tá a máa mú wá fún yín lóní bó ti ń lọ ní yàjó yàjó lórí ìkànnì yìí. Bàbá Àṣàkẹ́ ó tún ti sọ̀rọ̀ míì sáṣàkẹ́. Kí láì bàbá Àṣàkẹ́ tún sọ? Kí ló tún ní Àṣàkẹ́ tún ṣe? Kí ni Zinatu ọmọ Àṣàkẹ́, kí làṣàkẹ́ tún ṣe fún Zinatu? Kí làṣàkẹ́ tún ṣe fún baby mama Àdíjà tó bí ọmọ ọdún 11 fún Àṣàkẹ́? Gbogbo ẹ̀ pátápátá lẹ̀ máa láǹfààní láti gbádùn dáadáa nínú fídíò yìí. Lẹ́ẹ̀kan sí, ẹ máa rí i dájú pé ẹ click lórí subscribe button, kẹ́ẹ̀dẹ̀ máa rí i dájú wípé ẹ drop opinion yín. Bó bá jẹ́ yín náà ni, kí lẹ́ ṣe? Ẹ máa drop ẹ sínú comment section fídíò yìí. Ẹ dákun, ọ̀ya, ẹ jẹ́ ká jọ wo bó ṣe ń lọ nígboro ayé.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́ o, ibikíbi tí ẹ ní àǹfààní tẹ́ ti ń wò wá. Orúkọ mi ò yí padà, èmi ni Ṣónibárẹ́ Mustapha Abiodun tí gbogbo yín mọ̀ sí Dòdò. Ẹni tó kẹwàá ní ẹ̀gbẹ́ mi yìí, òun ni Alhaji Fatai Ọdúnsì máa lọ máa lọ, tí a mọ̀ sí bàbá Ahmed Ọlọ́ládé Àyìndé Àṣàkẹ́, tí gbogbo wa mọ̀ káàkiri ní gbogbo àgbáyé sí Mr Money. Ìdí èyí tí a fi wá ni pé ìdúpẹ́ wa, ẹnu ọpẹ́ wa dẹ̀ ní kò ní kan. A wá láti wá dúpẹ́ fún gbogbo ọmọ Nàìjíríà ni, nítorí pé Ahmed Ọlọ́ládé Àṣàkẹ́ bó ṣe wà kò yí ọ̀rọ̀ ẹ̀ padà, bó ṣe ń ṣe náà ló ṣe ń ṣe. Èyí tó wá ń ṣe sẹ́yìn tẹ́lẹ̀, èyí tó tún wá ń ṣe, ó tún wá jẹ́ pampambarì nǹkan ńlá gidigidi ló tún wá ń ṣe fún bàbá ẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ní ìsìn, inú hospital tí ó gbé bàbá ẹ̀ wá, ibẹ̀ la wà, nítorí pé ó ṣe ìlérí fún bàbá ẹ̀ pé nǹkan tó ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Mo wá fẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà kẹ máa bá a nawọ́ ọ̀ka ìka ọ̀tún, ìka kan kẹ máa bá a fi nà sí, kí mẹ́sàn-án yòókù náà kó dẹ̀ tún máa bá gbogbo bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, kó má jábọ́ mọ́, kó máa lọ sókè. Bàbá ẹ̀ gẹ̀bẹ̀ tó bẹ́ẹ̀ náà, àwọn náà gbàdúrà kó jábọ́. Àmọ́ kí nìkan tó bí bàbá ẹ̀ ń gbà yẹn ni pé bí wọn ọlá pé bí wọn ṣe rí ọmọ bá sọ̀rọ̀, ẹ dẹ̀ mọ̀ pé ọmọ pẹ̀lú bàbá, ó jẹ́ nǹkan tó lóyìnbó máa ń pè ní bond, tó ń pé ó léwu, ó ṣe kíní gan, ó dùn ká má sọ mi bó bá gbóhùn ọmọ ìfún kan, ọmọ máa ní nǹkan kan gan pàápàá, ó tiẹ̀ máa wà láfíà yẹn gan, ó tú ẹ, ó ju oúnjẹ lọ. Àmọ́ gẹ́gẹ́ jù bẹ́ẹ̀ lọ, nípa ọmọ ọmọ wọn náà tí a mọ̀ sí Sinat, Ọlọ́run ti parí gbogbo ẹ̀ sí ti dáadáa, kò sí wàhálà kankan mọ́. Gbogbo ọ̀rọ̀ yìí náà, gbogbo ẹ̀ ti settle. Ahmed ti ní òun máa ṣe gbogbo nǹkan tó òun ò ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó ti ń ṣe tẹ́lẹ̀, òun tún máa ṣe báyìí jù bẹ́ẹ̀ lọ fún ọmọ yẹn. Ẹ jẹ́ a tún dúpẹ́ fún Ahmed. Bẹ́ẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, gbogbo àwọn tó dẹ̀ tún dúró lọ́tún lósì náà tí wọ́n pé àmọ́ orúkọ wọn tá lè dárúkọ wọn torí èrò ti pọ̀ jù, tó dúró ti Mr Fatai Ọdúnsì tí a mọ̀ sí Malo, tí a mọ̀ sí Malo. A dúpẹ́ fún gbogbo wọn lọ́tún lósì, yálà ọkùnrin ní ni, yálà obìnrin, gbogbo ẹ̀yin tó dẹ̀ yẹn pé ẹ fohùn ránṣẹ́, ẹ fowó ránṣẹ́, tó yẹn pé àmọ́ orúkọ yín látòrí Mr Isaac Fayose, a lè dárúkọ tó lérò pọ̀. A dúpẹ́ dúpẹ́ fún yín o. Bẹ́ẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, a dúpẹ́ fún Alhaji wa Muiz Balógun Agbájé tí a mọ̀ sí chairman Ojú Olókun Forum, a dúpẹ́ fún wọn. A dẹ̀ tó dúpẹ́ fún Alhaji Muri Agara. Bẹ́ẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, a dúpẹ́ fún Alhaji Sheriff Sodiq, Alhaji Sodiq Agara, ẹ má bínú, Alhaji Ọláyọrí Sheriff, a dúpẹ́ fáwọn náà. Bẹ́ẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, àti Alájà Ìyábọ̀ Sanni Ẹ̀ṣinlókù, a dúpẹ́ fáwọn náà. Mr Kuwam Ẹlẹ́gbẹ́lẹ́yẹ, àwọn náà gbẹ̀yìn. Bẹ́ẹ̀ jẹ́ jù bẹ́ẹ̀ lọ, Síkírù Oníbùdó Igbe. Adúpẹ́ fóun náà. Bó tiẹ̀ yẹn pé Síkírù bó tiẹ̀ ṣe wà yẹn, olùkọ́ ni. Ó ṣẹlẹ̀ pé òun gangan la lè sọ pé olùkọ́ Àṣàkẹ́ láti kékeré. Adúpẹ́ fóun náà. Ilé àti ọ̀nà oníkálukú wa kò ní dàrú. Ẹnìkankan ní wa àkẹ́ni mọ́ sàrí àwọn ọmọ wa. Adúpẹ́ fún gbogbo àwọn olówó, gbogbo àwọn olówó elders, gbogbo àwọn olówó small and big, tí wọ́n pé ibẹ̀ ni Alhaji Fatai Ọdúnsì, ibẹ̀ lọ ti máa ń ṣeré orí pápá wọn, ibẹ̀ ló wà, ibẹ̀ lọ ti ń rí dùnú àti ojú olókun náà. Adúpẹ́ fún gbogbo wọn nítorí pé wọ́n ṣojú, wọ́n dẹ̀ tún ṣẹ́yìn. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo wa a ní jábọ́. Gbogbo wa lágbára Ọlọ́run la máa jèrè ọmọ. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìkọ̀ọ̀kan nínú wa a ní dúró di ọmọ ká tó jẹun. Bẹ́ẹ̀ dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, mo tún wá dúpẹ́ fún Alájà Fatima Ẹ̀ṣinlẹ̀kùn Sanni, tá mọ̀ sí Fatco. Adúpẹ́ o, adúpẹ́, dúpẹ́, dúpẹ́. Ẹnu ọpẹ́ gbogbo wa kò ní kan. Bẹ́ẹ̀ dẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀ kí n tó mẹ́nu dúró, ẹ̀gbọ́n mi náà máa sọ̀rọ̀. Agbọ́n nǹkan kan tó tún ń jà ràìnràìn pé Alhaji Fatai Ọdúnsì máa lò pé olódì wọn kò sí mọ́, kò sí nǹkan tó jẹ́. Ẹ̀gbọ́n mi, ẹ gbọ́.
Kò sí nǹkan kan, èmi mú wa o, òkè gbọ́ngbọ́n yín o. Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà pàápàá ní ilé toko àtàwọn tó wà lókè òkun, gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Tẹ bá máa ẹ̀yin náà múre bọ̀ wálé ni o, lágbára Ọlọ́run. Ṣe rí bẹ́ẹ̀ ti dúró tì mí, èmi àtọmọ mi ti parí ìjà, a ti sọ̀rọ̀. Ọlọ́ládé Àyìndé Ahmed, a ti jọ sọ̀rọ̀, a ti kún gbogbo everything ló ti yanjú pápátá. Nítorí ẹ̀ mo ṣe dúpẹ́ lọ́wọ́ yín lọ́sàn-án yìí o. Kò sí dáhùn kan mọ́ láàrin èmi àti ẹ̀ o, àti yanjú gbogbo ẹ̀ pápátá. Nítorí ẹ̀ ní olórí ẹbí mi gan ṣe wà ń bí tó kù fún mi, bàbá wọn wà lẹ́gbẹ̀ẹ́ mi gan bí báyìí, torí ẹ̀ làwọn náà ṣe wá. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ chairman wa, Alhaji Muisa Agbájé, àwọn balógun dòdò ń dáwà nílùú Ẹ̀pẹ́. Mo dúpẹ́ fáwọn náà, wọ́n ṣe ribiribi méje. Àmì dẹ̀ dúpẹ́ fún gbogbo àwọn tó kù tán jẹ́ àwọn ọmọ ojú olókun. Mo dúpẹ́ fún gbogbo wọn pátápátá bá ń bà. Mo dẹ̀ dúpẹ́ fún àwọn ọmọ olówù náà. Mo dúpẹ́ fún ìyá àsàlẹ̀kọ̀, mo dúpẹ́ fún pọ̀ṣẹ́, mo dúpẹ́ fún ẹrù léèpé àtòyí làpò. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi náà, Akeem Fàpèrètẹ́ àtàsúrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn dúró tì mí. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rẹ́ mi kan wà l'Amẹ́ríkà, ń pè ní Wálé Adémọ̀ ọmọláfíà àjẹni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́sìn Friday náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn dúró tó gbogbo náà wọ́n ìgbọ́ bá ìgbọ́ náà dìde. Mo dúpẹ́ lọ́wọ́ ọ̀rọ̀gbà náà, gbogbo náà mo dúpẹ́. Gbogbo ọmọ Nàìjíríà pátá mo dúpẹ́ o. Èmi àtọmọ mi ti yanjú ẹ̀, gbogbo everything ló ti ṣe. Hospital tó gbé mi wá, ibẹ̀ náà mo wà yìí. Èmi ò kú o, àwọn náà máa kú, èmi ò kú o. Òkè gbọ́ngbọ́n inú kò tí yá o, kò tí yá rárá, torí máa tọ́jú gbogbo ọmọ mi gan, ó máa tọ́jú mi gidi. Kò tí yá o. Nǹkan kan dẹ̀ ní sọmọ mi náà, bó ṣe ní ó máa lọ rí, mo máa bọ̀ rí ni. Lágbára àwọn tó láyé, lágbára ní oṣù tá a wà yìí, wọ́n máa lọ rí, mo máa bọ̀ rí ni o.
Àmì. Láfikún.
Òkè òkè ní.
Ní àfikún, mo tún bàbá dúpẹ́, a gbọ́dọ̀ dúpẹ́ nítorí pé bí ò bá sí Alhaji Fatai Ọdúnsì, kò lè sí Alhaja Fàlú náà, ìyá Àṣàkẹ́, nítorí pé àwọn náà ṣe gudugudu méje, wọ́n dẹ̀ ṣe yàyà mẹ́fà. Ẹ jẹ́ ká kí wọn o, gbogbo èyí táwọn.
Mo dúpẹ́ lọ́wọ́ Fàlí Dòsùnmù, ọmọ ẹlẹ́jẹ̀ ń lé yín, ọmọ ṣàlùbáríkà. Mo dúpẹ́ lọ́wọ́ òun náà, òun náà ṣe o, o ṣe, mo dúpẹ́ o. Wàá máa lọ rí, wàá máa bọ̀ rí o.
Ìgbà tí a máa fi ọkọ̀ pè mí ní níjọ́ kẹta síjọ́ tí mo lọ sọ́dọ̀ ẹ̀, sọ fún mi pé, "Àdíjà, mo fẹ́ travel, in case mo jẹ̀lẹ̀ need anything, òun máa send nọ́mbà kan sí mi, nọ́mbà yẹn ni kí n máa pè." Ah, mo ní okay, kò sí problem. Ìgbà tí nọ́mbà mọ́mí òun ni ó jẹ́ cut, ó jẹ́ block nọ́mbà wa pátápátá. Látìgbà yẹn àríbá sọ̀rọ̀ till last year bẹ́ẹ̀ di ọmọ ẹ̀ máa mú fóònù mi lẹ́yìn mi, ó máa lọ message ẹ̀, ó máa sọ fún pé birthday òun bọ̀, òun máa bàyẹn wọn máa pé 10 years, wípé birthday òun bọ̀, ọmọ òun fẹ́, ó jẹ́ òun kóun ṣe igbá kan àwo kan. Ọmọ yẹn ń ṣáà ń disturb ẹ̀. Ó ní kó wá gbé fóònù yẹn fún mi. Mo bá sọ̀rọ̀, ó ní ọmọ yìí ní òun fẹ́ pé kíni. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní Lọ́ládé, ṣé tó ṣe máa ṣe náà rè tó yẹ pé yes, ìjọ kan bóyá láàrin ọdún kan luckily láwọn fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Tí wọ́n bá fẹ́ wá báyàn sọ̀rọ̀, ó máa pè yàn simple tẹ́ pé yes, ẹ máa gbé kọ́lẹ̀ àwọn òun access láti pè é, kò ṣáà sọ̀rọ̀. Ohun ọmọ yẹn, ó fún ọmọ yẹn náà lówó ń gbà yẹn, ó fún 1 million, ó fún 1 million. Ok, fine. Ọmọ yẹn jẹ́ máa jáde school gbà yẹn. So lẹ́yìn gbà yẹn, ó fún ọmọ yẹn 1 million, ó block number wa, ó block everything. A message, message, message. Ọmọ yẹn fẹ́ ṣe graduation, àrí attend, àrí anything from him, excuse ara wa ṣe everything. Gbà ọmọ yẹn fẹ́ wọ school, school tó wù mí wọ̀, ó pè mí, ó tún pè mí jọ yẹn fún, ó tún pè mí ní another month ńgbà yẹn, ó tún pè mí fún rẹ̀. Ó ní à, mo ní hello, mo ní kí ló dé pé ṣé òun rí chat wa nínú òun máa rí? Mo ní kí ló dé òun á fèsì?
Kò sọ̀rọ̀, ó ní kí ṣáà má bínú. Mo ní òkè, mo ní wo ẹ̀bẹ̀ kan, mo ṣáà fẹ́ ẹ̀bẹ̀ Zinat fẹ́ wọ school, àwọn mo jẹ́ nílẹ̀ kí n tẹ̀sẹ̀ bomi, kí n máa kígbe òtútù. Mo ní because ọjà wo dà yìn mí gan, torí kò sí bí ẹlẹ́dẹ̀ wà ń bẹ̀. Ó máa ń yìn mí gan pé ah, òun ò tẹ̀ believe pé mo lè dúró báyìí, òun ò believe pé mo lè ṣe báyìí, pé because òun gan òun ah. So a lot of things ó come up bẹ́ẹ̀. Jáde náà máa ń sọ fún pé kí ló tí mo wá máa bá àwọn ọmọ pé yes, ẹ̀yin náà tẹ ní bùkátà, tẹ náà àwọn kékeré lọ́wọ́, mo lè máa gbé bùkátà mi wá bá yín. Mama huge mọ́, mama huge mọ́, mama huge mọ́. Ìgbà tó yẹ tó sometimes tó rí pé ó ṣe tán nífẹ̀ẹ́ pé tó ṣe wà ń sùn yẹn náà, ìwọ̀nba tí bá ní mò ń ṣe sí. Tó bá pè mí pé agbára pọ̀, nǹkan tí bá ní màá ṣe sí. Àjọ tí bá ń dá màá kà, èmi màá ti jábọ́ sí lọ́wọ́ pé àwọn òjẹ́ ń dájọ́, màá ṣe fún, màá send ẹ̀ sí, kò ságbára pọ̀ gbà yẹn, kò sí anything. Ìgbà tó máa fi ṣe táwọn fẹ̀ tó fi rí pé relocate sí Lẹ́kì, ó di pé a lè má ríra ọdún kan, a lè má sọ̀rọ̀ ọdún kan. Tí bá sọ wípé ah, kí ló dé Ahmed, mo rí ẹ̀, ó yá, mo ti ẹ̀mí ìsàsọ pé ṣé kan tó kàn nìyẹn. Mo ti ń máa give him latitude somehow, I don't get it. Ó tó bí like bí ọmọ mi fẹ́ pé 5 years, mummy mi wá pè é pé Ahmed, ṣọmọ yóò sọ fún yín pé daddy ẹ̀ ń disturb ẹ̀ ni? Ó ní mummy òjíṣẹ́ fún, ó sọ bẹ́ẹ̀, ó máa ń sọ fóun. Ó ní kí ló wá ṣe sí? Ó ní tóun tẹ̀ ṣe wà yóò dàbí fẹ́ dàbí ìgbà tí pé mo tira mi mọ́ òun lọ́rùn. Mummy mi ní ah, ó ti rẹ̀ mọ́ òun lọ́rùn, ó ń Àdíjà ń ti ẹ̀rọ rẹ̀ mọ́ ẹ lọ́rùn. Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní wàhálà mi pọ̀ ní pé ah, kò jẹ́ tí ì sówó, pé ah, òun ò jẹ́ lè wọ́, òun ò lè ah. Ó ṣáà sọ̀rọ̀ yẹn bákan bákan ṣá. Ìgbà tó mummy ní òkè má bínú, mummy ṣe cut phone báyìí, kò send me message, send message mi pé ó dà pé tí mo ṣe ń rí Instagram òun, tí mo ṣe ń rí WhatsApp òun, tí mo rí kinní yẹn àti call òun tí òun gbé fún mi, ó fẹ́ kí n máa bákan nípa òun máa block everything, ní pé tí bá ń pé mo rẹ́ lómi tí fẹ́ máa carry love, tí fẹ́ máa carry on pẹ̀lú òun, yọ̀ǹda mi pé because òun ráyè relationship, pé bóyá mo ti ń tira mi mọ́ òun lọ́rùn jù. I was short of word pé láti jọ níbi tí mo ti ń bá bọ̀ láti jẹ àti mu, ìsìn ló sọ fún mi pé mo ti ra mi mọ́ ẹ lọ́rùn. Ah, mo bẹ̀rẹ̀ sí ní ké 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 pé irú kí ni gbogbo rubbish yẹn. Ọmọ mi pé 6 years, 7 years, kò sí nǹkan kan. Wàhálà yẹn pọ̀, stress pọ̀ along. Ẹnìyàn kan come up pé òun fẹ́ fẹ́ mi. Mo pé ṣé mo fẹ́ máa fẹ́ yàn ni kiri ni, pé because mo lè máa date yàn kiri àdúgbò, ìyẹn ò ní make sense. Mo ra forí ara mi pamọ́. Fine. Ìgbà tọ́lọ́ ń gbéga tó blow, tọ́lọ́ ní kó blow, owó kan tá a bá pè ó ń dá wa lóhùn ẹ pé ó fẹ́ máa ṣe dáadáa gbà yẹn. Along the road, tó bá ti di pé tó bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, a máa kò ní tó bá ti ní kí la fẹ́, tó bá ti ṣàlàyé pé nǹkan báyìí, omi sẹ́ni kó invest business mi, pé ọjà mi ò dàbí mọ́, pé wàhálà yẹn pọ̀, kó wàhálà yẹn.
Àdíjà, èèyàn kan ní fún ẹ 50,000. Èèyàn kan ní fún ẹ 50,000.
Ọṣẹ máa ọṣẹ máa ọṣẹ, mo dúpẹ́ máa.
Ẹ máa bá
Ọlọ́run ò ní dànù, Ọlọ́run abá. So ìgbà tí mo mú mi máa fi wà bí 3 years old, ìgbà tí mo fẹ́ ọkọ lóyún, àwọn tí náà tẹ̀ ọ̀ gbà mí rárá. Wọ́n ní kí lọ yọ oyún ni wọ́n, nítorí pé ọmọ àwọn ò tí lè níyàwó, wọ́n máa tẹ̀ wá níyàwó gan-an, kò lè fẹ́ mi, ní pé tọ́mọ bá ti fẹ́, tó bá ti níyàwó, kò ní tọ́jú ìyàwó. Gbogbo ìgbà ìtajà ń sọ yìí, kò tí ì sówó kankan lọ́wọ́ àmẹ́lì gbà yìí. So wọn ò wá mi, ọmọ ẹ tún try láti bring out love. Ó tún ní kí n lọ Badagry. Mo lọ Badagry, ọmọ mi wà bí 3 years old nígbà yẹn. Mo lọ sọ́dọ̀ wọn, wọn ò ṣe dáadáa pẹ̀lú mi náà bẹ́ẹ̀, wọn ò ṣe dáadáa pẹ̀lú mi. Ahmed ní láti pè wọlé, ó ní mummy òun kọ́, ó ní láti kò pẹ́ lọ́tún bọ́lẹ̀. Ó ní àtìgbò ló wà lọ, ó ní kí n béèrè lọ́wọ́ àbúrò mi. Mo jẹ pọ̀ ọmọ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, ọmọ yẹn náà wà nísàlẹ̀. Ó ní kí n lọ bá wọn sàlẹ̀, kí n pè wọ́n pé kó wá sókè. Ìgbà tó wá sókè, ó mo ní, ó ní kí n bẹ̀ wọ́n sókè. Mo jẹ kúnlẹ̀, mo ní mummy, ẹ má bínú, màá tẹ bá rí gbogbo ọ̀nà tó bá fi wọ́n tó mo fi ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàforíjì.
Àdíjà o.
Wọ́n ní rárá, mo ṣe àwọn.
Àdíjà.
Ṣèbí mo fẹ́ bímọ ni.
Àdíjà.
Mo ti bí wọn, kájọ máa wò.
Àdíjà, máa gbọ́, ó dàbí pé network yẹn ò dáa. Ó dàbí pé ṣó lè ó lè tún bẹ̀rẹ̀, má bínú.
Ẹ jẹ́ kó máa sọ lọ bó ṣe ń sọ lọ yẹn, àti àánú ó ti máa.
Ẹni fúrẹ́ díẹ̀ ń bèrè náà tó bá lè ṣe.
Ṣé láti tí mo ṣe lóyún àbí báwo?
Náà, ibi tí ó ti fún ẹ ní 1 million tó ti fọ́mọ yẹn.
Ok, gba birthday ọmọ yẹn jẹ́ sí pressurize ẹ̀ tó send 1 million sọmọ yẹn. Láti ìgbà yẹn di ọdún yìí, that was last year March ní birthday ọmọ yẹn, March 12. Láti ìgbà yẹn, I message ẹ, message ẹ, message ẹ, message ẹ, message ẹ, reply tó kọ́ máa get back sí mi ní December yìí, ó send number pé tí bá need anything kí n máa pe mọ́ mi, and I just mo jẹ́ believe pé mo lè pé mo wò pé yes, mo bá mo ṣe fẹ́ bá mọ́ mi sọ̀rọ̀.